في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أدوك فون الله الله أي الله الله أgbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará lé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń gbọ́ àwọn àlàyé lóríṣiríṣi nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa, tá a ti ń mọ ìdájọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí táwọn olùmọ̀ tí wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, tí wọ́n ń sọ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah fún wa àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí àwọn tọ́lọ́run Ọba Allah ló ń sábàbí ire tí gbogbo wa jọ fi ń ná ọjà àlùbáríkà yìí, tá a fi ń sún nínú ẹ̀sìn, tá a fi ń lékún lẹ́sìn. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí ọmọ ẹ̀yà wa Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn kọ́lọ́mbà wa kíyìn, ọlọ́mbà ṣàlékún àrísìkí yín, lílọ bíbọ̀ yín ọlọ́njọ́ máa já sí rọrùn. Àwa fi ń kí ọmọ ẹ̀yà wa Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akígbìyànjú yín, akí akitiyan yín, ọlọ́wọ́bọ Allah ní dùn yín ládàá ẹ̀, àbá níbi tó lérè bí idnillahi ta'ala. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí ẹ̀yin náà, kí akitiyan yín gbogbo ẹ̀, ọlọ́wọ́bọ Allah já bá níbi tó lérè, ọlọ́wọ́ yí àwọn ọmọ fún wa níṣẹ́ lásán òbí idnillahi ta'ala. Àwa kí olóòtú wa Al-Mushrif Al-Aziz Fadilat Dr. Al-Fadil Abdulrahim Shitu Thani, àwọn dòkítọ́rù wa ẹni ọlá ẹni yìí, dòkítọ́rù wa Dr. Abdulrahim Shitu Thani, àwọn ni wọ́n ń tò ó tí sì ń gba títò. Kọ́lọ́ọ̀bá Allah kó bá ṣàlékún làákàyè wọn, ọlọ́ọ̀bá Allah kó bá yọlùṣọ́ wọn, lílọ bíbọ̀ wọn lọ́njọ́ máa já sí rọrùn. Gbogbo yìí táwa ń ṣe yìí, àtàwa àtẹ̀yìn, ọlọ́njẹ́ bá níbi tó lérè, Ọlọ́run má jẹ́ á fi san gbèsè ní ọjọ́ alkiyama. Àwọn agbára àwọn dòkítọ́rù wa fi kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah fáwọn èèyàn, táwọn èèyàn ń lékún lẹ́sìn, tán ń lékún ní ìmánì. Ọlọ́ọ̀bá Allah kó bá yí olùṣọ́ yín o, ìmánì tó péye ọlọ́ọ̀bá Allah kó lékún ẹ̀ fún ní kálukú wa. Ìṣọ́ ọlọ́ọ̀bá Allah kó máa wà pẹ̀lú wa. Eléyìí táwa ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà, kó má dà lù wá láyà, káwa bá nínú òṣùwọ̀n iṣẹ́ orí wa bí idnil hayyil qayyum. Àwa kí àwọn alámọ̀, àwọn tí wọ́n yà wá, tí ẹ fi ń rí wa, tẹ fi ń gbọ́ wa. Àbí ọlọ́ọ̀bá Allah, èyí tí wọ́n ń ṣe, Ọlọ́run má jẹ́ fi san gbèsè, Ọlọ́run kó san wọ́n lẹ́san oore, kó jẹ́ kí a bá níbi tó lérè. Àwọn abẹ́ ọlọ́ọ̀bá Allah, tàwa àtẹ̀yìn bá ṣe ń wúra wa tá ń gbọ́ra wa yìí, abẹ́ kọ́lọ́ọ̀bá Allah kó ṣe wá bẹ́ẹ̀, kó kó wa papọ̀ bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí àyànjú gbẹ̀yìn láti ṣàlàyé nípa ahkamul hamli fil fiqh islami, àwọn àdájọ́ wo lóyún ní nínú ẹ̀sìn Islam. Oyún ìgbà wo la máa pè lóyún ọkọ, ìgbà wo la máa pè lóyún àlè, ìgbà wo la máa pè lọ́mọ ọkọ, Ìgbà wo la máa pè lọ́mọ àlè? A ṣàlàyé rẹ̀ fúnra wa. A sì jẹ́ ó yé wa pé bàbá tí wá tọmọ yìí bá ti rìn tó wá lọ́nà tí Islam ní ká gbà fi bímọ, nígbà tá a bá ti so igi láàrin lọ́kọláya, irú ọmọ bẹ́ẹ̀ yóò máa jẹ́ ọmọ ọkọ, ó sì lẹ́tọ̀ọ́ àti jogún ọkọ bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́ àti jogún irú bàbá bẹ́ẹ̀ tí bàbá yìí bá kú nínú òfin Islam. Ibi táwa ń lọ lónìí ó ní asẹ́kùtù ahkamu saqt fil Islam, oyún tí ó wálẹ̀ àbóyún tá a bí ló kú nínú òfin Islam. Oyún tó wálẹ̀ àbí tá a bí ló kú nínú òfin Islam, ó wálẹ̀ pé àfọwọ́fà ni, abọ́lọ́wọ́ba Allah nínú ètò rẹ̀ ló fi wálẹ̀. Nígbà tá a bí láàyè, òkú la bí. Irú ọmọ yẹn, kí ni òfin Islam sọ lórí ẹ̀? Ǹjẹ́ bóyún bá ń bẹ lára wa, ṣé a lè mú oyún yẹn wálẹ̀ nínú òfin Islam? Àyànjú ẹ̀, ahkamu saqt wal ijhad, ó là á ṣàlàyé fúnra wa ń bi ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ọmọ tó wálẹ̀, oyún tá a bí láàyè, oyún tá a bí lókùú, bóyá àsìkò rẹ̀ ti pé ni láwa bí lókùú, àbásìkò rẹ̀ ò tiẹ̀ tí ì pé ló wá wá lókùú, òkú ló wáyé, kò wáyé láláàyè, ó là ń pè ní sẹ́kùtù. Asẹ́kùtù wal mawlud mayitan, ọmọ tá a bí lókùú ó là ń pè ní asẹ́kùtù. Nínú òfin Islam, ọmọ tá a bá bí lókùú tó já sí pé ọjọ́ rẹ̀ ti pé ní, oṣù rẹ̀ pé náà fi bí ní, ṣùgbọ́n ńgbà tán fẹ́ bí, wọ́n bí lókùú, àbọ́jọ́ rẹ̀ ò tiẹ̀ tí ì pé kù díẹ̀ náà wá bí lókùú, ìyẹn là ń pè ní sẹ́kùtù. Bọ́mọ yìí bá ti wá kú sínú tán fi wá bí, àbí bẹ́ẹ̀ ńgbà tí wọ́n bí tán, wọ́n bí lókùú ni, kì í ṣe pé wọ́n bí láláàyè ló padà wá kú, wọ́n bí lókùú ni, àbótí ẹ̀ ti kú sínú ni wọ́n wá yọ, wọ́n yọ lókùú bẹ́ẹ̀ nínú ìyá ẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ó là ń pè ní asẹ́kùtù nínú òfin Islam. Irú ọmọ bẹ́ẹ̀ la yusalla alayhi nínú òfin Islam. A ní wẹ̀, a ní fasọ sí lára, a sì ní kírun sí lára, ṣùgbọ́n a bó àṣírí ẹ̀, a lọ bó mọ́lẹ̀ nínú òfin Islam. Fala yusalla inda al-maliki ala mawludin wala ala siqt. Ọmọ tá a bá bí lókù, àìkírun sí lára lọ́dọ̀ àwọn malikiya, àìkírun sí lára. Ọmọ tí a bí láláàyè, kódà kó jẹ́ ìṣẹ́jú kan ló fi ṣẹ̀mí, lẹ́yìn ìgbà tá a bí tán ló padà wá kú, irú yẹn gbogbo ẹ̀tọ́ táwa mùsùlùmí alààyè ní nígbà tá a bá kú tán náà la ṣe fún náà. Yuksal, awẹ, yukafan, afasọsí lọ́rùn, yusalla alayhi, akírun sí lára, wa yudfanu fi maqabiril muslimin, a sì sin síta àwa mùsùlùmí lópin ìgbà tó yẹ pé ọmọ àwa mùsùlùmí ni, torí kullu mawludin yulad ala al-fitra, a wá sin sínú tẹ́ àwa mùsùlùmí. Ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ tó bá já sí pé a bí i láàyè tó padà wá kú lẹ́yìn ìgbà tán bí, kódà kó jẹ́ àsìkò díẹ̀ ló lò, ìgbà yẹn ó lẹ́tọ̀ọ́ sí káwẹ̀, ká faṣọ sí lọ́rùn, ká sì sìn. Ṣùgbọ́n tá a bá bí lókùú, àwọn ẹ̀tọ́ yìí kò ní. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Tí ìmáàmù Tirimizi tó yọ jáde, ó ní atiflu la yusalla alayhi wala yarithu wala yuras hatta yastahilla. Ọmọ tá a bí, a ní kírun sí lára, kò ní jogún, wọn a sì ní jogún ẹ̀. La yarithu wala yuras, kò ní jogún, wọn a sì ní jogún ẹ̀, hatta yastahilla, títí tá a fi rí pó jáde nínú ìyá ẹ̀ láàyè. Hatta yastahilla, títí tí wọ́n fi bí láàyè. Eléyìí túmọ̀ sí pé tí wọ́n bá bí láàyè tán bí lókùú, a fẹ́ kírun sí lára, kò fẹ́ jogún, wọn à ní jogún ẹ̀ lópin ìgbà tí wọ́n bá bí láàyè. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ó ní hadisi Jabir radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal idha istahalla as-saqtu sulliya alayhi wa waris. Bàbá bí ọmọ láàyè tó wá padà wá kú lẹ́yìn ìgbà náà, a bí láàyè, a rí pé ààyè la bí, ó pariwo ńgbà tá a bí tán, ó ké, a bá rí pé ó ń yíra padà, a bá rí pé ìyá rẹ̀ fún lọ́yàn, ó gbà á lẹ́yìn ìgbà tá a bí tán, kò pẹ́ síbẹ̀, olówó afayé lẹ̀, súlìyà àlẹ́ irú ọmọ bẹ́ẹ̀, ẹ̀tọ́ tá ń fún mùsùlùmí ní pípé àfọ̀nà, àwẹ̀, afasọ sí lára, akírun sí lára, a sì sin. Eléyìí ni òfin Islam. Àwọn olùmọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn òun lá dúró lórí pé ọmọ tá a bá bí lókùú, a ní kírun sí lára, a sì ní wẹ̀, a kàn bò àṣírí ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ ibi tán dúró sínú. Ìmáàmù Ahmad bin Hanbal onìkan ló sọ pé ọmọ tá a bá bí lókùú lẹ́yìn ìgbà tó bá ti pé oṣù 4, bó bá jẹ́ ọmọ tó ti póṣù 4 kó tó kú, àbí kí wọ́n tó bí lẹ́yìn ìgbà tó bá pé oṣù 4, Ìmáàmù Ahmad bin Hanbal ó ní àáwẹ̀, á sì faṣọ sí lára, á kírun sí lára, á sì sin. Torí pé Ìmáàmù Ahmad bin Hanbal ó dúó lórí pé ọmọ tó bá ti pé oṣù 4, wọ́n ti fẹ́ ẹ̀mí sí i lára, ó ti di èèyàn. Bó bá wá kú lẹ́yìn ìgbà náà, á wá sin ní sin èèyàn. Ẹ̀tọ́ táwa èèyàn ní, àwa tẹ́mi ń bẹ lára wa tá a ní onáláfò náà. Eléyìí ni ọ̀rọ̀ tí Imam Ahmad bin Hanbal èyí tó ṣàlàyé ọ̀nà. Eléyìí tó túmọ̀ sí pé àkójọ ọ̀rọ̀ àwọn olùmọ̀ ni pé ittafaqu ala wujubi ghasli sibt in kharaja hayyan wastahalla. Wọ́n panu pọ̀, gbogbo àwọn olùmọ̀ lẹ́nu wọn kò lórí pé ọmọ tá a bá bí láàyè tó wá padà wá ṣaláìsí lẹ́yìn ìṣẹ́jú mélòó kan lẹ́yìn ìgbà náà, àwẹ̀, àfàsọ sí lọ́rùn, á kírun sí lára, á sì sin. Ṣùgbọ́n gbà tá a bá rí àpẹẹrẹ pé alààyè ni, tá a sì rí pé wọ́n bí láàyè, ibẹ̀ yẹn làwọn olùmọ̀ ti ṣe apẹ ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọ́n ní a máa kà á kún pé alààyè kọ́, a fẹ́ wẹ̀, a fẹ́ fasọ sí lára, A sì fẹ́ kírun sí lára. Àfàwọn Hanabila nìkan ni wọ́n ṣàlàyé pé àwẹ̀, àfàsọ sí lára, a sì kírun sí lára, a sì sin gẹ́gẹ́ bá a ṣe ń ṣe fún ẹni tá a bí láàyè, torí pé tó bá ti pé oṣù 4, májẹ̀mú tiwọn náà ni pé kó já sí pé lẹ́yìn oṣù 4, tó bá ti pé oṣù 4, ìyẹn tó bá ti pé ọmọ tá a bí ń sìn tó yẹ pé oṣù 5, àbóṣù 6, àbóṣù 7, àbóṣù 9 ni wọ́n bí ọmọ yìí, ṣùgbọ́n gbà tá fi bí wọ́n bí lókù ni. Lọ́dọ̀ àwọn Hanabila, àwẹ̀, afasọsí lọ́rùn, á sì sí. Ṣùgbọ́n bí táwa dúró sí ń bẹ̀, ó ní pé ọmọ tí wọ́n bá bí tó bá já sí pé ààyè náà bí, kódà kó jẹ́ ìṣẹ́jú díẹ̀ ló fi ṣẹ̀mí, gbogbo ẹ̀tọ́ tí mùsùlùmí ní lẹ́yìn ikú ẹ̀ níbi wíwẹ̀, fífaṣọ sí lọ́rùn, gbogbo ẹ̀tọ́ yìí ó là á fún. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Hanabila, àwọn ní tó bá ti já sí pó ti póṣù 4 nígbà tí wọ́n bí ọmọ yẹn sókè, ìgbà yẹn ni ó gba ẹ̀tọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti kéré sásìkò yẹn, kò lẹ́tọ̀ọ́ ẹ̀ láti gbà. Bẹ́lẹ̀ ìbá wa yé wa, ó túmọ̀ sí pé ọmọ tá a bí lókùú, ọmọ tá a bí lókùú kò ní jogún bàbá ẹ̀, torí májẹ̀mú tí ó fi jogún oníká bí láàyè. Bàtà bá ti wá bí lókùú yẹn, kò ní jogún ẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé a bí láàyè, kódà kó jẹ́ ìṣẹ́jú kan ni, yóò jogún. Bó bá já sí pé ìyá ẹ̀ náà ló ṣaláìsí, yóò jogún ìyá ẹ̀. Bí obìnrin tó bímọ tán sìn, bó ṣe bímọ tán náà ló fayé lẹ̀, ọmọ yìí òun tún ṣẹ̀mí díẹ̀ lẹ́yìn ikú ìyá ẹ̀, yóò jogún ìyá ẹ̀ nínú òfin Islam. Lópin ìgbà tó ń ti ń bẹ láàyè, yóò jogún ìyá ẹ̀. Bẹ́lẹ̀ ìbá wa yé wa dáadáa, tá a mọ̀ sí pé ọmọ tá a bá bí láàyè yóò jogún bàbá ẹ̀, yóò sì jogún ìyá ẹ̀. A sì tó bá padà kú lẹ́yìn ìgbà yẹn, á wẹ̀, á faṣọ sí lọ́rùn, á sì kírun sí lára, á sìn. Ibi tó wá kù tá a fẹ́ ṣàlàyé ni pé ǹjẹ́ irú ọmọ bẹ́ẹ̀ á pa súnà ẹ̀? Irú ọmọ bẹ́ẹ̀ sáà fún lórúkọ, ṣáà pa súnà ẹ̀? Eléyìí làwọn olùmọ̀ ni wọ́n ṣe ìyapa ẹnu lórí ẹ̀ látara hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní pé kullu gulamin murtahinun bi aqiqatihi yudhbahu anhu yawma sabi'ihi wa yuhlaku wa yusamma. Gbogbo ọmọ tá a bá bí, murtahinu bi haqiqatihi, a gbọ́dọ̀ pa súnà ẹ̀. Kullu gulamin murtahinun bi haqiqatihi, a gbọ́dọ̀ pa súnà ẹ̀. Wa yudhbahu anhu yawma sabi'ihi, a pa súnà ẹ̀ lọ́jọ́ keje lápẹẹrẹ. Wa yuhlaku, afarun orí ẹ̀. Wa yusamma, àwọn afọlórúkọ. Hadisi yìí òun lápá kan àwọn olùmọ̀ ni wọ́n dì mú ipe ọmọ tá a pa súnà ẹ̀, tá a farun orí ẹ̀, tó já sí pé ìdájọ́ Islamu tó wà ń bẹ hadisi yẹn ó wà lórí ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tá a bí láàyè. Ọmọ tá a bí láàyè, kò bá a má dúró kó pé ọjọ́ 7, kò bá a má dúró kó gba ọjọ́, kó gba súnà. Gbàtà ti bí láàyè yẹn tó wá padà á kú lẹ́yìn ìgbà náà, á pa súnà ẹ̀, á sì fún lórúkọ. Á pa súnà ẹ̀, á fún lórúkọ, torí pé ó ti jẹ́ ọmọ tá a bí láàyè.
Èyí tá a bá bí lókù, ó túmọ̀ sí pé a ní súnà kan tá a fẹ́ pa, a sì lórúkọ kan tá a fẹ́ fún. Eléyìí ó lọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ ó ní wọ́n sọ lórí ẹ̀. So àwa rí inú àwọn olùmọ̀ tí wọ́n ní lópin ìgbà tí wọ́n bá bí ọmọ yẹn lẹ́dàá tó ti pé, kò bá jẹ́ ààyè ni wọ́n bí ẹ̀, kò bá jẹ́ òkú ni wọ́n bí, tó bá ti pé lẹ́dàá, á fún lórúkọ. Tó bá ti pé lẹ́dàá, kò bá jẹ́ òkú ni wọ́n bí, á fún lórúkọ. Bí ẹni tó bímọ, bó ṣe bímọ tán, ó bí ọmọ yẹn lókù ni. Gbà tí wọ́n rọ ọmọ yìí, ó ti pé lẹ́dàá, àsìkò ẹ̀ ti tó, ó ti pé, ṣùgbọ́n òkú ni wọ́n bí, wọ́n là lè fún lórúkọ, á fún lórúkọ. Kò sí nǹkan tó burú mbẹ̀ pé ká fún lórúkọ. Ṣé a lè wá pa súnà ẹ̀? Wọ́n là lè pa súnà ẹ̀, àrínú wọn tán náà lè pa súnà ẹ̀. Ṣùgbọ́n ibi táwa dúró sí mbẹ̀ ó ní pé ọmọ tá a bá bí láàyè láàyè, kódà kó má di ọjọ́ súnà tó bá fi ṣaláìsí, apá súnà ẹ̀, á sì fún lórúkọ. Eléyìí ni ibi tí àwa dúró sí. Kọ́lá ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Eléyìí túmọ̀ sí pé ìdájọ́ tó so mọ́ ọmọ tá a bí lókùú ó ní pé bá a bá bí lókùú, a fẹ́ fún lórúkọ, a sì fẹ́ pa súnà ẹ̀. Bá a bá bí lókùú, a fẹ́ wẹ̀, a fẹ́ faṣọ sí lára, a fẹ́ kírun sí lára, a kàn bò àṣírí ẹ̀. Tó bá já sí pé a bí lókùú ni, ibẹ̀ ń là wá dúró sí. Ṣùgbọ́n tá a bá bí láàyè, kódà kó jẹ́ ìṣẹ́jú díẹ̀ kan lẹ́yìn ìgbà tá a bí tán ló wá ṣaláìsí, gbogbo ẹ̀tọ́ tí mùsùlùmí ní lọ́dọ̀ wa lágbọ́dọ̀ fún un níbi wíwẹ̀, fífasọ sí lọ́rùn, kíkírun sí lára àti sísin nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ó lálàyé tó ní nǹkan ṣe pẹ̀lú ọmọ tí ó wálẹ̀ àbọ̀mọ tá a bí lókùú. Àwọn ìdájọ́ kan wá ń bẹ tá a ṣàlàyé fúnra wa nípa pé oyún tá a ṣẹ́, ṣíṣẹ́yún nínú òfin Islam, kí ni ìdájọ́ ẹ̀? Oyún tó wálẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa ní, mímọ̀ wa ní, àbí àìmọ̀ wa, kí ni ìdájọ́ ẹ̀ nínú òfin Islam? A sinmi díẹ̀, bàbá ti padà dé ńsìn, a máa ṣàlàyé rẹ̀ fún wa. Kọ́lọ̀ ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòkòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ?
هل أنت حريص على تصحيح عباداتك؟ هل ترجو أن يتقبلها الله؟ اطلب العلم، إذ لا تصح العبادة إلا به.
Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gbà ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run.
قال تعالى:
Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀.
وشرط قبول طلب العلم الإخلاص فيه بألا تريد به إلا وجه الله. قال تعالى:
Máa wá sọ báyìí wípé Ọlọ́run Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti mọ́ mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣì rọrùn.
وبالإخلاص ترزق صحة الفهم وقوة الاستنباط. قال صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين.
Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí.
وبالإخلاص يذعن المتعلم للحق ويقبل النقد. قال الذهبي: علامة المخلص أنه إذا عوتب لا يبرئ نفسه، بل يعترف ويقول: رحم الله من أهدى إلي عيوبي.
Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọ̀rọ̀ ẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tírà.
ويجب أن يتوفر الإخلاص في التعلم والتعليم والتأليف. قال أبو داود الطيالسي: ينبغي للعالم إذا حرر كتابه أن يكون قصده بذلك نصرة الدين، لا مدحه بين الأقران لحسن التأليف.
Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tírà, àníyàn tí ó fi kọ tírà ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé kí àwọn èèyàn máa yìn láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o.
فأخلص النية
Ǹjẹ́ jẹ́ Kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Al-ijihad, ahkamul ijihad. Ijihad là ń pè ní isqatul haml. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé ọmọ tá a bá bí ló kú, àwa la bí ló kú, Ọlọ́ọ̀bá Allah kádàrá pé kò níyè àti mọ̀dájọ́ ẹ̀. Ṣùgbọ́n èyí tá a fẹ́ ṣàlàyé fúnra wa sí ni pé ọmọ tá a mú wálẹ̀ fúnra wa, oyún táwa gan mú wálẹ̀, oyún tá a sọ dòkú, oyún tá a ṣẹ́, kí ló òfin ẹ̀ nínú òfin, kí ni ìdájọ́ ẹ̀ nínú òfin Islam? Fa inna isqata alhamli muharramun shar'an. Ìpìlẹ̀ tí ò sí ìyapẹ́ ẹnu ń bẹ̀ ó ní pé ká ṣẹ́ oyún haramu nínú òfin Islam. Islam ò gbà wá láàyè ká ṣẹ́ oyún. Bal minal ifsadi fil ardi wa ihlaki nasl. Ká ṣẹ́ oyún nínú ìṣèbàjẹ́ lórílẹ̀ ni, nínú ìbalẹ̀jẹ́ ni. Ìṣẹ́ oyún ìbalẹ̀jẹ́ ni. Wa ihlaku nasl, ìpa èèyàn ni, ìpa èèyàn ni. Ọlọ́ọ̀bá Allah sọ ní Suratul Baqara, Ọlọ́ni wa idha tawalla sa'a fil ardi liyufsida fiha wa yuhlika arsa wa nasla wallahu la yuhibbul fasad. Wa idha tawalla, bó bá lọ́wọ́ ṣe tọ́lọ́mà, sa'a fil ard, yóò máa lọ lórí ilẹ̀, liyufsida fiha, kó lè balẹ̀ jẹ́, wa yuhlika al-arsa wa nasla, yóò máa pa àwọn èèyàn, yóò máa bà àwọn irúgbìn jẹ́, yóò máa balẹ̀ jẹ́. Wallahu la yuhibbul fasad, ìbàjẹ́ ni Ọlọ́run bá Allah ò nífẹ̀ẹ́ sí. Ó tún wáyé pé ká ṣẹ́yún ìbàjẹ́ ni Ọlọ́run bá Allah ò sì nífẹ̀ẹ́ sí. Káwá ṣẹ́yún tá ń sọ yìí, eléyìí tá a pèlé wọ̀ ipe ó tako fi Ọlọ́run bá Allah, ó sì tako ìlànà sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó tún wá jẹ́ ìwọ̀ tó tún lágbára nígbà tí ó bá wá di pé ó ti pé oṣù 4, ẹ̀ṣẹ̀ rẹ̀ tún lágbára sí i, nítorí pé tó bá ti pé oṣù 4 yẹn, ìgbà yẹn a ti fẹ́ mí sí lára, ó ti di ẹ̀dá, ó ti di ẹ̀dá. Ó sọ pé ká ṣẹ́ oyún, kódà kó jẹ́ oyún ọjọ́ kan àbóyún ọ̀sẹ̀ kan, èèwọ̀ ni nínú òfin Islam, haramu ni, ọ̀daràn lẹni tó bá ṣerú ẹ̀. Ó tún wá di pé oyún yìí ti wá di oyún tán tó ti fẹ́ ẹ̀mí sí lára, ọ̀daràn mọ́ràn nírú ẹni bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ ọ̀daràn ńlá níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni. Torí pé ìṣesí tí àwọn èèyàn máa ṣe nígbà jáìlì ó ní kí wọ́n máa yọ oyún, kí wọ́n máa pa àwọn ọmọ. Ọlọ́run Ọba Allah sì ti ṣe léèwọ̀. Ọlọ́run Ọba Allah fi ń sọnù Suratul Isra, Ọlọ́run ní wala taqtulu awladakum khashyata imlakin nahnu narzuquhum wa iyyakum. Ẹ má pa àwọn ọmọ yín khashyata imlak, torí pé ń bẹ̀rù òṣì. Nahnu narzuquhum wa iyyakum, ntẹ́ jẹ Àwa là á ṣe fún yín. Àrísìkí ọwọ́ tiwa ló wà. Àwọn Ọlọ́run bá là ń ṣe àrísìkí. Ìwọ tó jẹ́ bàbá ń tọ́ ń jẹ gan ọ̀ lágbára rẹ̀, Ọlọ́run ní í ṣe. Nahnu narzuquhum wa iyyakum. Àtàwọn ọmọ tó fẹ́ wáyé, èyí tí wọ́n jẹ, tí wọ́n jẹ, àwọn Ọlọ́run bá Allah là á ṣe. Bẹ́ẹ̀ náà ni tí ìtẹ́yìn náà ó jẹ, àrísìkí àwọn Ọlọ́run bá Allah là á ṣe. Inna qatlahum kana khit'an kabira. Kẹ́ ẹ pa àwọn ọmọ, kẹ́ ẹ sẹ́yún, kẹ́ ẹ má jẹ́ káwọn ọmọ wáyé, àṣìṣe ńlá ni, ẹ̀ṣẹ̀ ńlá sì níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àpapọ̀ àwọn olùmọ̀ náà ní ká ṣẹ́ oyún, ọ̀ràn ni níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kódà ọ̀ràn títún bẹ́ẹ̀ tó bá di ọjọ́ alkiyama, ọmọ oyún tó ṣẹ́gan ó tún wá dúró di ọ, yóò tún bi ọ́ léèrè pé kí ló ń ṣe fún ọ, kí ló dé tó jẹ́ kó ń wá sáyé, kí ló dé tó dẹ́ẹ̀mí tó ń légbodò, kí ló ń ṣe fún ọ. Ọlọ́ọ̀bá Allah ń sọ́nà Alukurani pé wa idhal ma'udatu su'ilat bi ayyi dhanbin qutilat. Àwọn oyún tẹ́ ẹ ṣẹ́, ọmọ tẹ́ ẹ jẹ́ ó wáyé, wọ́n máa béèrè lọ́wọ́ yín ní ọjọ́ alkiyama pé kí lẹ́ṣẹ̀ tàwọn, kí làwọn ṣe fún ọ, kí ló dé tó jẹ́ kó ń wáyé, kí ló dé tó dẹ́ẹ̀mí tó ń légbodò. Bí ayyi dhanbin qutilat, ẹ̀ṣẹ̀ wo ló ń ṣẹ̀? Àwọn ọmọ tẹ́ ẹ̀ jẹ́ wọ́n wáyé, wọ́n máa béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín ní ọjọ́ alkiyama. Oyún ṣíṣẹ́ yìí nínú òfin Islam, a lè pín sọ́nà mẹ́ta. Isqatul hamli salasatu anwa. Ká pín sọ́nà mẹ́ta, ká sì ṣàlàyé rẹ̀ fúnra wa. Ìpín àkọ́kọ́, al-isqatul afawi, oyún tó wálẹ̀ fúnra ẹ̀, a máa ń pa ẹ̀, a lo ewékéwé, a dọ́gbọ́n sí i, a dààmú ara wa. Ọlọ́ọ̀bá Allah kan kádàrá pé oyún tó níyì ọ níbí yóò wá ilẹ̀ náà ni yóò bàjẹ́. Eléyìí la ń pè ní al-isqatul afawi. Al-afawi eléyìí ó wá fúnra ẹ̀, Ọlọ́run ló kádàrá pé yóò wálẹ̀ bẹ́ẹ̀. Bẹ́lẹ̀ ìbá ṣẹlẹ̀ sẹ́dá, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ètò Ọlọ́ọ̀bá Allah ni, Ọlọ́run ló tó pọ̀ níbí, Ọlọ́run ló ní kò ní jẹ́ ọmọ tí ó wáyé, Ọlọ́run ló kádàrá tiẹ̀ bẹ́ẹ̀, ọ sì gbà fọlọ́ọ̀bá Allah. Irú yẹn kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Lópin ìgbà tí e ṣe wọ́ lọ lo nǹkan, ọ lo ewé, ọ jẹ nǹkan, ọmú tó lè ba oyún jẹ́, oyún ló dìdí wálẹ̀ fúnra ẹ̀ gẹ́gẹ́ bí ètò Ọlọ́ọ̀bá Allah. Irú yẹn kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ìran àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, al-isqatu daruri. Al-isqatu daruri, oyún tó já sí pé ó ti di làlúrí fún wa, àfi kó wálẹ̀, àfi ká yọ oyún yẹn. Bá a bá yọ ọ́, nǹkan ó bàjẹ́, ìyá lè lọ sí i. Bá a bá yọ ó lè fa sábàbí kí ìyá má sí láyé. Eléyìí la ń pè ní al-isqatu daruri. Isqatu daruri yẹn, káwá ṣàlàyé rẹ̀ gba ọ̀nà mẹ́rin kan fún wa. Ọ̀nà àkọ́kọ́ ni pé an takuna al-ummu hayyatan wal-hamli hayyan. Ìgbà míì a lè yọ oyún, ìyá ó wà láyé, nǹkan kan ò ní ṣe oyún yẹn náà, á yọ òun náà, ó wà láyé gẹ́gẹ́ bí ẹni tá a ṣe iṣẹ́ abẹ fún. Ìyẹn là ń pè ní al-isqatu daruri. Obìnrin ó yẹ kó bí ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ètò Ọlọ́run Ọba Allah fúnra ẹ̀ ni, ṣùgbọ́n ńgbà tán rí àlàáfíà ẹ̀ àbí tí wọ́n rí agbára ẹ̀, wọ́n rí pé kò lè dá ọmọ yẹn bí, Àfi kán ṣiṣẹ́ abẹ fún kán mú kán yọ ọmọ yẹn jáde. Ìyá ó sì máa bẹ láyé, ọmọ náà ó máa bẹ láyé. Tó bá já sí pé obìnrin ò lè dá ọmọ bí ni, ọmọ yẹn ò sì lè wáyé àfi ká yọ oyún yẹn, tí ò sì ní kó bá ya, tí ò ní kó bá ọmọ, ìyẹn ti di làlúrí, kò sí láì fi mẹ́. Làlúrí nìyẹn. Eléyìí la fi wá sọ fáwọn tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn obìnrin olóyún pé ká bẹ̀rù Ọlọ́run Ọba Allah. Obìnrin míì ń bẹ tó já sí pé ó lè bí ọmọ náà fúnra ẹ̀, ṣùgbọ́n látara owó tán fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá láwọn ó ṣiṣẹ́ abẹ fún ni, ká lọ máa wáyé kan wá, wọ́n wá kó sí wàhálà. Wọ́n ṣiṣẹ́ abẹ fún obìnrin míì, ọmọ àkọ́kọ́ iṣẹ́ abẹ ní, ọmọ kejì iṣẹ́ abẹ ní, wọ́n wá sọdá alábọ̀ ara. Ká bẹ̀rù Ọlọ́run Ọba Allah, kárí pé kò sọ́nà àbáyọ kan má tọmọ yóò fi ṣẹ̀mí, tíyá yìí náà ó fi ṣẹ̀mí ju pé ká ṣiṣẹ́ abẹ fún lọ. Ọ̀nà àkọ́kọ́ ni ó ti di maslaha, torí pé ara wa yìí àmánà ni, a sì gbọ́dọ̀ máa yàyàn lábẹ́ bó ṣe wù wá, àfi ká rí i pé kò sọ́nà míì, kò sọ́nà àbáyọ míì, àfi ká gbà bẹ́ẹ̀. Irú yẹn ó wọnú isqatu daruri. Ìran ẹlẹ́ẹ̀kejì, an takuna li ummu mayitatan wal hamlu mayitan, kó já sí pé ìyá ṣaláìsí pẹ̀lú oyún, obìnrin tó ṣaláìsí toyúntoyún. Bóbìnrin bá ṣaláìsí tó ń bẹ nínú oyún, tá a wá rí àrídájú pé ọmọ tí ń bẹ nínú rẹ̀ náà ti ṣaláìsí, a fẹ́ yọyún kan o, a tún fẹ́ ṣiṣẹ́ abẹ kan fún ma nínú òfin Islam, a sin òun àti ìyá rẹ̀ papọ̀ ni. Obìnrin tó wà nínú oyún, bóyá ńgbà tó wá fẹ́ bímọ ló wá ṣaláìsí, nínú àyẹ̀wò àrídájú a wá rí i pé ọmọ tí ń bẹ nú ẹ̀, ọmọ yẹn náà ti kú, ọmọ ti kú máa ń nú, ọmọ yẹn náà ti ṣaláìsí. Àníwulẹ̀ ṣiṣẹ́ abẹ kan mọ́ o. Ká tún wá sọ pé à ń ya ìyá náà, à ń ya kun rẹ̀, à ń yọ ọmọ nǹkan kan, ó ti di mùsùlá o, àti ń fi ara ní òkú. Àní ṣe bẹ́ẹ̀ mọ́, á sin wọ́n papọ̀ ni, àti ìyá àtọmọ á sin wọ́n papọ̀ ni. Eléyìí jẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, an takuna al-ummu hayyatan wal-hamlu mayitan, kí ìyá wà láàyè, kóyún ti wá, kí ọmọ tí ń bẹ nínú ẹ̀ ṣaláìsí, òun ti kú, wọ́n rí i pé ọmọ ti kú sínú ẹ̀. Bọ́mọ bá kú sínú ìyá, ó lè fa sábà bí ikú ìyá náà. Ìyá tá a sì rí, ìyá ti rí pé alààyè lòun, bó bá ti di bẹ́ẹ̀, ó ti di làlúrí ká yọ ọmọ yẹn, ká yọ jáde, yẹn ti di làlúrí. Á tètè ṣiṣẹ́ abẹ yẹn kíákíá kí ikú ọmọ tó ti kú sínú ẹ̀ kó máa tún wá fa sábà bí ìyá kó ná máa wá ṣaláìsí. Ayọ̀ ọmọ yẹn, ayọ̀ jáde, ìyá ó sì máa ṣẹ̀mí. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta nù. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin, an takuna al-ummu mayyitatan wal-hamlu hayyan, kó já sí pé ìyá ló ti ṣaláìsí, ọmọ tí ń bẹ nínú rẹ̀ alààyè ni, kò tí ì kú. A gbọ́dọ̀ sin ìyá pẹ̀lú ọmọ tí ń bẹ láàyè papọ̀. Bàbá sí papà ti pààyàn, ó ti dọ̀ràn ẹ̀yàn, ìskọ́tù dọ̀rùrí, ó ti dọ̀ràn ẹ̀yàn ká yọ ọmọ inú ẹ̀ jáde, ká ṣiṣẹ́ abẹ fún ìyá yẹn, ọmọ tí ń bẹ nínú ẹ̀ tó já láàyè ká yọ jáde kó máa bẹ láàyè. Ìyá tó ti kú ká lọ yanjú òun, ká lọ sin.
Nínú àṣìṣe tó sábà máa ń ṣẹlẹ̀ láwùjọ wa, ó ní níbi tí ìran kí ìyá ti ṣaláìsí, kọ́mọ náà ti kú máa ń nú, ká tó wà láà ń ṣiṣẹ́ abẹ, à ń fara ní òkú leléyìí, a tún ń ṣòwò lófò leléyìí, ìdààmú ara ẹni leléyìí nínú òfin Islam. Gbàtà àti rárí dájú pé ọmọ tí ń bẹ nú yẹn ti kú, àwọn dókítà tí ń fini lọ́kàn balẹ̀ lórí ọ̀nà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ẹ̀ parọ́, wọ́n ti jẹ́ rárí dájú pé ọmọ yẹn ti kú, ìyá náà ti kú, á sì wọ́n papọ̀ ni. Àfìgbà tá a bá rí i pé ìyá ń bẹ láàyè, ọmọ ti kú, ìyá ń bẹ láàyè, ọmọ ti kú, ìgbà yẹn a ṣe abẹ, a ṣiṣẹ́ abẹ fún ìyá láti yọ ọmọ yẹn kó ń bẹ̀ kó máa kó bá ìṣẹ̀mí ìyá. Àbí bẹ́ẹ̀ kọ́, a rí i pé ìyá ti kú, ọmọ ń bẹ láàyè, a ṣiṣẹ́ abẹ fún ìyá yẹn láti dóòlà ẹ̀mí ọmọ tí ń bẹ nínú ẹ̀ láàyè. Ìyẹn tá a sọ fúnra wa yìí, ó là ń pè ní al-isqatu ad-daruri, ìyọ oyún ní ìyí tó jẹ́ ti làlúrí, ó la sọ yìí. Abóbìnrin tí ń bẹ nu oyún, olóyún, àwa ní oyún tí ń bẹ nínú ẹ̀ yìí, bí ò bá ṣọ́ra, bó bá fi lé ń di pópóṣù 4 àbóṣù 3 sí 4, òní ó gbẹ̀mí ìyá yìí. Àwọn dókítà ta fọkàn tán, ìkíní sọ bẹ́ẹ̀, ìkejì sọ bẹ́ẹ̀, ìkẹta sọ bẹ́ẹ̀, ní ìtò fẹsẹ̀ múlẹ̀ nínú àwọn àyẹ̀wò tá a ṣe. Àwọn olùmọ́ni yurtakabu akhafu dararain. Bó bá rí bẹ́ẹ̀, a yọ oyún yẹn, ó ti di làlúrí, torí pé oyún ọmọ tí ń bẹ ń bẹ, àti ìrárí dájú ṣé wọ́n bí láàyè àbí wọ́n ní bí láàyè. Ìyá tó sì lóyún yìí àti rárí dájú òun pé alààyè ni. Fayurtakabu akhafu dararain, èyí tí ó wá jẹ́ ìnira tó kéré jù, òun náà ni ká yọ oyún yẹn kó ń bẹ̀, torí tí ìyá bá ń bẹ láàyè, Ọlọ́run Ọba Allah ó tún ṣàlékún àlàáfíà fún un, yóò padà lóyún míì, yóò padà bímọ míì. Ṣùgbọ́n tá a bá fi í lẹ̀, tó bá já sí pé ọmọ tí ń bẹ lára ẹ̀ tán ni yóò ṣekú pa yìí, bó bá padà ṣe kó bá ṣe sábà bí ikú ẹ̀, ta ni ó bímọ míì fún wa? Torí bẹ́ẹ̀ làwọn olùmọ̀ fi kà yẹn náà kún isqatu daruri, pé ìyẹn náà ti di làlúrí. Eléyìí tó kù ó ní ìran ẹlẹ́ẹ̀kẹta, ó lámà sí al-isqatu al-ikhtiyari. Èmi ò wá oyún nísìn o, mi ò fẹ́ lóyún nísìn o, ọ gbọ́dọ̀ lóyún sí lọ́sẹ̀ ní o. Kò sí nǹkan, kò sí làlúrí kan. Àwa fúnra wa la láàfẹ́ lóyún, àwa fúnra wa la fọwọ́ ara wa sẹ́yún. Ọkọ ló sọ fúnyàwó rẹ̀ kó lọ sẹ́ni, àbíyàwó tiẹ̀ ló lóò tiẹ̀ ráyè wàhálà àti tún tọ́mọ àkànṣin, ló wá lọ dọ́gbọ́n, ló lọ sẹ́yún, ló lọ lo oògùn kan, lóyún fi sẹ́, ló fi sẹ́yún. Bọ́ bá ti ṣèyún, ọ̀daràn ni ọ́ ò, ọ sì rojọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Oyún tó bá ti ní, àfikọ́ bí o, kódà kó jẹ́ oyún ẹ̀sín, kódà kó jẹ́ oyún ẹ̀sín, àfikọ́ bí, àfikọ́ bí nìjìyà rẹ̀ ò tún ní fi pọ̀ níwájú Ọlọ́run Ọba Allah. Ó ṣe ṣìnà, olóyún ẹ̀sín, ọtún wá fẹ́ pa oyún yẹn lẹ́yìn ìgbà tó jẹ́ oníṣìnà, ọtún wá fẹ́ jẹ́ apààyàn, ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀.
Kó o ṣẹ́ oyún kọ́ lọ́nà àbáyọ. Oyún tó ṣe, ṣìnà tó ṣe tó fi doyún, ẹ̀ṣẹ̀ ni. Ọ lè wá tún wá gba ọ̀nà ẹ̀ṣẹ̀ kọ́ wá lọ́ọ́ fi wá túnra rẹ̀ ṣe. Gbàtọ́ ti ṣẹ̀sìn tó ti ṣèrànù, táwọn ti rí pé tọ̀ ọ̀lọ́kọ ńlé, o sì lóyún, àwọn yóò ti mọ̀ pé oyún ẹ̀sìn ni. Àbí wọ́n rí pé ọkọ rẹ̀ ti ṣaláìsí, ọkọ rẹ̀ ò sí ńlé, ó sì róyún, oyún ẹ̀sìn. Jẹ́ kẹ́sìn rẹ̀ hàn sáyé, kó máa láyé, kó o lè bá yọ́nú Ọlọ́run bá Allah pàdé. Bàbá wa ní àwọn èèyàn máa fi mí ṣẹ̀sín, kí n yọ́kó mbẹ́, kí n dọ́gbọ́n sí i. Bọ́ ọ bá dọ́gbọ́n sí i láyé ń bí tọ́ rí pé èèyàn kan ò rí ọ, Ọlọ́run bá Allah rí ọ o. Oyún tó sì yọ, ó ń dúró di ẹni alkiyama yóò bí ọ léèrè bí ayyi dhanbin qutilat, kí ló ń ṣe fún ọ? Ọrùjọ wájú Ọlọ́run bá subhanahu wa ta'ala. Isqatu ikhtiyari táwa sọ yìí, àwọn olùmọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ibi táwa dúó sí, tá a sì pàkíyèsí ara wa ni pé bóyún bá ti dúó sára ìyàwó rẹ̀, ìwọ ọkọ, àbóyún dúó sára rẹ̀, ìwọ ìyàwó, gbà fọ́lọ́hun. Mọ̀pọ́lọ́ ọba Allah máa ń tó fi ṣe. Mọ̀pọ́lọ́ ọba Allah ó sì máa ń tóyún yìí ó jẹ́ gbogbo àsìkò tó bá wò ó wá. Kódà kó já sí pé ọmọ tẹ́ ń tọ́ lọ́wọ́, ọmọ náà ò tí ì dàgbà púpọ̀, gbàpọ̀ yí Ọlọ́run ọba Allah. Ọlọ́run sì máa ń tó fi ṣe, oore sì ni ó jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba Allah. Ìyàwó, bọ́kọ rẹ̀ ò bá fẹ́ gbà, ṣe wáàsí fún un, bá sọ̀rọ̀ pé ọmọ yìí, Ọlọ́run ló mẹni tí ó jẹ́ ẹ̀, bóyá olúmọ ni ó jẹ́ ni, bóyá ọmọ tí ó gbé ògo ẹbí wa ga ni, ó yọ Ọlọ́run, ẹja gbà fọlọ́run lórí ẹ̀. Ṣe wáàsí fọ́kọ rẹ̀, ẹpọ́kọ rẹ̀ ni ò fẹ́ gbà, ìwọ ìyàwó ṣe wáàsí fọ́kọ rẹ̀. Bó bá jẹ́ ìyàwó ni ò fẹ́ gbà, ìwọ ọkọ, ìwọ náà ṣe wáàsí fún un ìpè mo mọ wàhálà tó ń ṣe lóòótọ́, ṣùgbọ́n yọ Ọlọ́run, já gbà fọlọ́run. Ọlọ́run ó bá wa tọ́, Ọlọ́run ó bá wa yóò ṣe ló lú ọmọ, Ọlọ́run máa ń tó fi ṣe, Ọlọ́run ló yóò ṣe ń sábà bí ire fún wa. Ẹ ṣe wáàsí fúnra yín, lẹ́ẹ̀fín ní kábàámọ̀ wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, lẹ́ẹ̀fín ní rojọ́ wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, lẹ́ẹ̀fín lékún lẹ́sìn, lẹ́ẹ̀fín ní dáràn níwájú Ọlọ́run ọba Allah. Torí bẹ́ẹ̀, ká yọ oyún, kódà kó jẹ́ oyún ọjọ́ kan, abọ́sẹ̀ kan, abọ́sù kan, ká yọ ọ́ pẹ̀lú ìfẹ́ ẹnu wa, láì ṣe pé ó wá fúnra ẹ̀, àbí pé ó ti di làlúrí àwọn èyí tá a ṣàlàyé fúnra wa o. Bọ́ ọba ti yọ, ọ̀pààyàn, ọ̀daràn ni ọ́, ó ti pààyàn, ọ sì máa ó ti di dandan kó san ìtanràn ìpààyàn nínú òfin Islam ní ìjìyà ayé. Ó ti pààyàn. Bọ́ bá ti ṣẹ́ oyún tó tàtinú rẹ wá pẹ̀lú mímọ̀ wa àtọkọ rẹ jọ máa ni, àbí wọn nìkan lọ dá a ṣe lẹ́yìn ọkọ ni, àbọ́kọ ló fi nǹkan sínú oúnjẹ fún ọ pé òun ò wóyún ń sin àwọn ọmọ tó ń bí, òun tí tọ́ wọn tán ni. Ọlọ́run bá Allah ní nahnu narzuqukum wa iyyahum, àtẹ̀yìn àtàwọn, Ọlọ́run bá Allah ní ṣe àrísìkí ẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ kán wáyé, ẹ̀yin bọ́ ọba tiẹ̀ lọ fẹ́ ṣe nínú ètò Ọlọ́run bá Allah, bọ́lọ̀ ń bá ní yóò wáyé, ọ̀ lè rí iṣẹ́. Gbogbo ń tọ́ bá wò ó lò nínú oògùn, nínú ewé, Bọ́lọ̀ ń bá lélẹ̀ yìí, mo ti parí iṣẹ́ mi lé lórí, ó ní iṣẹ́ tó fẹ́ wá jẹ́ láyé. Gbogbo ń tọ́ bá lò ní oògùn ní kíní néwé, gbogbo ẹ̀ ní ó tún dì mọ́wọ́ wá fún ọ pé tọ̀ ó ní o, gbogbo yìí tó ṣe ní o, ọ̀rí ẹ̀sìn ẹ̀, ẹ̀sìn rẹ̀ rèé. Ọlọ́run ló ń fẹ́ ṣe nǹkan, ìwọ ní rárá. Ṣe ìwọ lọ́ọ́ máa bọ́ lọ́wọ́ bá jiyàn ni? So tó bá ti wá já sí pé mímọ̀ ṣe ni, kọ́ mọ̀ pé ó ti dáràn, ó sì san ìtanràn. Ìtanràn tó wá san, òun náà ní kàfàrà. Ó san kàfàrà tul qatlil khata, ìpè ọ̀pààyàn, ọ̀pààyàn, ó san kàfàrà. Kàfàrà náà ni pé ó bọ́ okùn ẹrú, kò sẹ́rú mọ́ lásìkò wa yìí, ó gba àwẹ̀ oṣù 2 léra, siyam shahrayn mutatabi'ain. Ọlọ́ọ̀bà Allah ni wa man qatala mu'minan khata'an fatahriru raqabatin mu'minatin wadiyatun musallamatun ila ahlihi illa an yasaddaqu. Ó san kàfàrà àwẹ̀ oṣù 2 léra, lẹ́yìn ẹ̀ ó san díyà. Bó bá jẹ́ wọ́n ọkọ ni, ó san ìtanràn. Ìtanràn tó san, òun náà ni ushuru díyàti ummi, ìdá 10 ìtanràn tó bá já sí pé ìyá lọ pa. Ìtanràn ìyá téèyàn bá pa obìnrin nínú òfin Islam, ó ní khamsuna minal ibil, rànkúnmí second, òun là á fi ń ṣe ìtanràn. Iye tí wọ́n ń ta onìtanràn ẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé ọmọ ẹ̀ lọ pa, uṣúrù ẹ̀, iye tá fi ń ta ẹ̀, á wà dá sọ́nà 10, ìdá kan nu 10 ẹ̀ onìtanràn rẹ̀ lọ́lọ́ọ̀bá Allah fi gbà ọ́ lẹ́rú. Torí bẹ́ẹ̀, ká gbà fọlọ́ọ̀bá Allah, ká ṣẹ́ oyún, èèwọ̀ ní nínú òfin Islam o. Ò gbọ́dọ̀ ṣẹ́ o. Báwọn èèyàn kan bá ń tàn ọ́ ipe wọn àti ìfẹ́ ẹ̀mí sí lára, ó dìgbà tó bá póṣù 4, lópin ìgbà tí wọn àti ìfẹ́ mi sí lára, ọ lè ṣẹ́. Wọ́n ń tàn ọ́ ni o, wọ́n fẹ́ kó bá wọn wájú ọlọ́ọ̀bá Allah ni o. Ọmọ tí ò tí póṣù 4 tó fẹ́ ṣẹ́ yóò padà póṣù 4. Ẹ̀mí tó fẹ́ jẹ́ ó wáyé yìí, ẹ̀mí ni tó bá fi ilẹ̀ yóò padà wáyé. Nítorí bẹ́ẹ̀, gbà fọ́lọ́run. Ọlọ́run ló mọ tí ó fi ṣe, Ọlọ́run ló mọ tó fi ṣe. Ọlọ́run ọba Allah ó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Eléyìí ló fi Ọlọ́run kọ́lọ́run ọba Allah kó yé, kó jẹ́ ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Gbogbo eléyìí tá ṣàlàyé fúnra wa yìí, Ọlọ́run jọ̀ọ́ yé, kó yé àwa tá ń sọ àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́, káwa lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.